إله الورى الله ويا ربي يا لولا احفظ لنا شيخنا أبو دالي فاتا يزالي الله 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 الله. Ká sọ pé Allah wa ya Rabbi alẹ́wọ̀lá Allah. Allah abudali bàtà ìzà Allah wa ya mujiba du'a wa ya karim al-ata akrim lana shaykhana abudali bàtà ìzànàdà ẹ jẹ́ ká ké ó yá. Ká sọ wípé Allah Allah ìbásílànà ṣe gànà. Allah ya múrísí lálẹ́ àmútọ́ yàrá sí kọ̀lé àti yá bàbùsí tí lè dá ilé kẹrí mi bí rísìkì dúnà tí a ọlọ́run ọba wa àyà yìí láàlẹ́. Allah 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 ìbásílànà ṣe gànà Allah abúdá. Allah ya Rabbi bili Mustafa ya Rabbi bili Mustafa baligi maqasidana Allah wakibiri lana wakibiri lana wakibiri lana mamado ya wasi ya la ilaha illallah la ilaha illallah Allah la ilaha illallah la ilaha illallah. Ká sọ wípé Allah la ilaha illallah la ilaha illallah. Allah la ilaha illallah la ilaha illallah. Allah la ilaha illallah. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim. Tawallahu faqul hasbiyallahu la ilaha illa huwa alayhi tawakkaltu.
وهو رب العرش العظيم.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Ẹ̀ ti sábẹ̀ yẹn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين.
Àmín.
Ó múra ni o, torí spíkà abúlé òrí ni o.
Mo ti wò bẹ́ẹ̀, kò jìnnà sọ́fàdà.
Òrí ríngì tó rẹ̀ bó ṣe ń ṣe ni. Allahumma salli.
Allahumma salli.
Ẹ bá mi náwó tó yín sókè kẹ́ wípé lónìí Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammadin.
Ala sayyidina Muhammadin.
Wa ala alihi.
Wa ala alihi.
Wa asahabihi.
Wa ashabihi.
Wa sallim.
Wa sallim.
Àmín.
Àmín.
Ó ń sẹ́ ńlá ọgbọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o.
Àmín. Ya Allah.
Ó kí gbogbo ẹ̀yin àlùfáà, olórí ọmọ kéwú mùdírù àti gbogbo ẹ̀yin àlùfáà. Ẹ dákun, tí bá ní ìṣẹ̀ṣẹ̀ tó máa dákọ yín, ọjọ́ ti lọ. Aago 2 ni màá ṣàdéhùn pé máa kó òun bí. Aago 2 ọ̀hún ti kọjá kẹ́ ẹ tó gbé máìkì lé mi lọ́sìn. So bọ́ bá ṣe mọ̀ ẹ́ gbà bẹ́ẹ̀. Mo kí ìmáàmù wa olówó, Ọlọ́run kó bá wa kí ó fi gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo dákọ̀ orígun mẹ́rin náà láàyè. Ẹ dákun ẹ̀yin àlùfáà, àfáà wa tán jókòó láàyè àwọn àlùfáà Sehu Saheed Abdulbari, mo kí Ọlọ́run kó bá wa kí.
Àmín.
Ó kí ẹ̀yin àlùfáà tẹ̀ ń bẹ ní sáfù wájú, ó kẹ́yìn onílù sẹ́ẹ̀ ti kúrò láàyè tí ní ẹ̀yin bí ẹ̀ sì rí gbómu bẹ́ẹ̀ rí kan ẹ̀ kí ló dé Ẹ dúró sí ibi ìlú yín náà.
Wọn ò tí kò gbódé lu yìí, ẹ jòkó sáyé.
Wọ́n àti kò gbó. Mọ̀mọ́.
Àánú wọn èkó débi.
Ọmọ náà ni kí ló wà lọ ẹ̀yìn tó fi dúró sáàyè rẹ bó ti dàbí igi ẹ̀gẹ́. Mo ń bọ̀ mi tí ì dé. Ó kí ẹ̀yin àlùfáà, Ọlọ́run kó bá mi kí àlùfáà wa Abdulkini, mo ti gbàgbé ó kọ àlùfáà yìí, àlùfáà wa Màrúfù arágbọ̀n sànà ìdọ́ǹtè tó àtijọ́ ń kóra wa bọ̀, àgbàlagbà ni ó.
Allah.
Ó kàn ó nájídé ìwé kan tí ń lò.
Àṣekù fillah.
Ọlọ́run bá yín ṣe dáadáa fún yín.
Àmín.
Ó fi kí gbogbo ẹ̀yin àfa àtẹwà ń bẹ̀ yẹn, Ọlọ́run kó bá mi kí n. Ó kí ẹ̀yin bàbá olóríire tẹ wá jókòó ti ọmọ olóríire. Wọn ní ẹni tí ò bá nírú ẹni kì í fẹ́ràn ẹni. Mo kí yín o. Mo kí olórin wa yìí, mo gbó Mìríńdà hàn mí, ó kọ yẹn ni Mìríńdà tó yẹ pé òun náà ni ọtí àwọn àgbàlagbà láti ẹjọ́ yìí. Ọlọ́run jẹ́ a máa rí ọgbẹ́ mu. Mo kí gbogbo yín o. Ó kí ẹ̀yin ìyá wa, Ọlọ́run kó bá wa kí. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
Tó bá di inú àwẹ̀, ẹsẹ̀ mùsùlùmí a máa pé àtọjọ́ lásán àti wíkẹ́ndì, kò síbi tá a fọ̀rọ̀ Ọlọ́run sí táyé ọ̀jẹ́. Ọlọ́run náà wá rí pa fókọ́sì àtẹ́sán sọ́dọ̀ òun, gbogbo ohun tí máa jáni láyà ló bá kó wọn lóde wọn ń papá mára, ó kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí wọn lọ́wọ́. Tọ̀sán tòru lèèyàn ń rìn tí nǹkan kan ò sì ṣe. Níjọ́ kan à ń bọ̀, òjò sú, NEPA múná lọ, òkùnkùn kùn biribiri. Àwa rí ọmọ ọ̀hún, kò ju bí ọmọ ọdún 7 lọ, ó gbé ike lérí, oúnjẹ ló wà ńbẹ̀. Ibi tí bàbá rẹ̀ ń gbé síbi tí ìyá rẹ̀ ń gbé, ó fẹ́ẹ̀ tó kìlómítà 1. Ń wá ń dá lọ lóru yẹn, ọkàn ìyá rẹ̀ balẹ̀ pé yóò gbóúnjẹ fún bàbá rẹ̀, yóò sì padà wálé. Téèyàn gbọ́dọ̀ dánrú rẹ̀ wò nínú oṣù míì. Kí ló jẹ́ ó rí bẹ́ẹ̀? Àwẹ̀ ìtìkún mínà náà rí apáta kan ni tí máa fàyà di iná fún yàn. Àmọ́ bá a ti ní àwọn agbáwẹ̀ ọ̀hún, ọ̀pọ̀lọpọ̀ ní gbà bó ṣe rí. Ẹlòmíì nǹkan ń fi ẹnu gbàwẹ̀ ni, ó ní kọ̀rọ̀ tí ń tí ń jẹun. Ẹlòmíì ń dọ́gbọ́n sí ipa ti gbọ́ wá sí lẹ́nu àwọn àlùfáà pé bára ẹni ọ̀bá yá àjáwẹ̀ ni. Ìwà ń dọ́gbọ́n sí pé ó dàbí ẹni pé òun ní ọ́sà, ìfẹ́nu ara rẹ̀ pọgbẹ́ ẹnu nìyẹn o, yóò sì padà ní. Ẹlòmíì ń fọnú ara rẹ̀ porí fífọ́, bí ó tí ì délé nì yóò padà dé nìyẹn. Àmọ́ tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé kì í ṣàwa nìkan lolúwa pa láṣẹ ká tó mọ rohùn re ṣe pé ká máa gbààwẹ̀. Àwẹ̀ ó jẹ́ nǹkan tó lágbára, ká má fi ṣeré kó dàbí Ramadana bá lọ. Àkọ́kọ́ ń tẹ́ máa kọ́kọ́ ní àpèjúwe bí Ọlọ́run bá ní kí adìẹ ó yé, ìbá yé ẹyọ kan, ìbá yé jù bẹ́ẹ̀ lọ, kó yógún kó yé ọgbọ̀n, ó gbọ́dọ̀ gbààwẹ̀ ọjọ́ 19 kẹ́yìn rẹ̀ ó tó dọ́mọ.
Allah.
Tó bá wá ń gbààwẹ̀ yẹn tó sábà ní dájí láago 6:30, ẹni bá ń sin adìẹ bí ọba sọ tẹ́lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní sọ pé sàkọ̀fí parọ́ kan. Tó bá di bí aago 6:30 àbí ní dájí, yóò bọ́ ta lórí àbá, yóò sa kòkòrò bíi mélòó kan jẹ, ọjẹ sàárì nìyẹn. Yóò wá padà sórí àbá, yóò bẹ̀rẹ̀ sí ní pe orúkọ Ọlọ́run tó ga jùlọ ní 6,666. Ẹ máa wẹnu adìẹ tí bá ń bẹ lórí àbá, yóò bẹ̀rẹ̀ sí ní sọ pé Allah, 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 Allah. Ó sì gbọ́dọ̀ pé 6,000.
666 kílẹ̀ ò tó sú. Tó bá ti parí rẹ̀, yóò tún bọ́ ta, yóò sa kòkòrò jẹ, ó sínú nìyẹn. Yóò wá ṣe bẹ́ẹ̀ fún ọjọ́ 19. Tó bá wá jáde tán, á ní tó bá parí ẹ̀, á ní wọ Ọlọ́run, òní yé mo yé, òní ń sábà mọ́ sábà, bí ó ti ṣe dọ́mọ́ dọ̀wọ́ rẹ̀,
Mo yé. bí ó ti ṣe dọ̀mọ́ dọ̀wọ́ rẹ̀.
Ọlọ́run wà ní ẹ̀yin màláíkà, kúnfàyà kò nù mí ti débi ẹyin ẹ̀, ẹ sọ́dọ̀mọ́. Tó bá wá dọ́mọ, àmọ́ ẹ fẹ́ yọ kàn án lẹ̀ tí ó fi máa jẹ́ wípé wàlíláhi lìkàmáàlù, Olúwa nìkan ló ní pípé. Ẹ̀yin kan wà á yòòbù tóun ò ní dọ́mọ. Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀ tán, ẹdí ẹ̀yìn ọ wà kó àwọn ọmọ rẹ̀ jáde. Ẹ máa ká lọ o, ẹ̀yin ọmọ mi, ẹ máa tẹ̀lé mi o. Bí ti ń fẹnu rí oúnjẹ, kò ní í jẹ oúnjẹ yẹn, àwọn ọmọ rẹ̀ ni ọ máa fi fún. Ọ wá ṣe wàhálà ọ̀hún, ibi tí wọ́n ń ṣe wàhálà ọ̀hún káàkiri. Ibẹ̀ ni ẹ̀yin ti sọ pé ara bàbá yín kan ọ̀yà, ẹ lọ wá ròmọdìẹ wá káyìí sì tutù fún ẹ sì tún mú lẹ́yìn rẹ̀, kò ní kwérì tó fẹ́ ṣe fún yín. Ha, adúrú oore tí Ọlọ́run ọba mi ṣe fún yín, wàlàkàdì karamúná bani Ádámù.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
Àfa olóde bàbá kí ọ wọ náà ní gbogbo àwọn tá a kí o tó ṣe láwà ní bíi ti bíi ìtọ́ba Sókótó, mi ò ti ráyè tiẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi o, Olúwa wa ń sọ pé mo pọ́n yín lé, ẹ̀tẹ̀ láṣẹ mi. Àpọ́nlé tí mo ṣe fún yín ò kéré. Pọ́rọ́ èèyàn bá le jù, wọn á ní ẹ lọ wá ìgbín tó pinnu, ẹ fi hàn ìsáwákà fún lọ́dọ̀ àwọn àlùfáà àti sílísílà. Ó ní bí wọ́n ti hàn lọ́dọ̀ àwọn mọ̀dírù àti àwọn àfáà wa àgbà. Ẹ bá dọ́dọ̀ olórí ọmọ kéwú, wọ́n sọ bí wọ́n ti lò fún yín. Àmọ́ rúgbìn tí ó wàá pinnu kó tó lè jẹ́ fúnrú iṣẹ́ yẹn, Olúwa wá pa ìgbín náà láṣẹ. Mo ní àǹfààní tí mo fẹ́ kọ́ ọmọ ṣe fáwọn èèyàn mi. Ìgbín gbọ́dọ̀ gbà àwẹ̀ oṣù 3 tí ó fi sáfárá sẹ́nu, tí ò ní jẹ, tí ò ní mu, kó tó lè wúlò fún un tẹ́ ẹ fẹ́ ṣe fún yín. Wá ń ṣe tán báyìí, ọgbà àwẹ̀ yẹn tán lọ́wọ́ tí ń tẹ̀ lẹ́yìn mú jẹ. Adúrú oore tí Ọlọ́run ṣe fún yín, ó wá ní kẹ́yìn ọgbà àwẹ̀ fún oṣù kan péré kó tó máa jẹ́ àǹfààní fún yín, nítorí pé we were created systematically. Wọ́n dá wa ní system by system ni. Àwọn irinṣẹ́ tí wọ́n ń pè ní wọ́n ti ní system. Ìkànnì mo mú dání, bí mo ṣe mú dání, microphone, wáyà tí ń bẹ ní díẹ̀, ọlọ́ọ̀dì ẹ́ńjìnì, ó di mélòó sẹ́ńkà? Ó di mẹ́ta ní microphone, wáyà, ọlọ́ọ̀dì ẹ́ńjìnì, ẹ́ńjìnì lọ́ọ̀dì speaker, speaker lọ́ọ̀dì generator. Ó jẹ́ nǹkan márùn. Bẹ́ẹ̀ yọkan bá ti lè yọ ńbẹ, kò ní í ṣiṣẹ́ mọ́. Bí ó ti wá jẹ́ pé àwọn ní nǹkan márùn tí ò ní ṣiṣẹ́ mọ́ yẹn, àwa ń tiwa bọ́lọ̀ ń ṣe wá dá wa kí irinṣẹ́ wa, irinṣẹ́ tí ń bẹ lọ́dọ̀ wa, mẹ́jọ níta, mẹ́jọ nínú. Ọlọ́run wá da igbá bò kan nínú wa táwọn oníbàọ́lọ́jì sọ wípé 3,000 ní microscope pè é fún táwọn ọmọọṣẹ́ tó lùwà ní ọmọ ṣe nínú ara. Nínú àwọn mẹ́jọ tinú, a máa rí red blood corpuscle, white blood corpuscle àti platelets. Kí n sọ mẹ́ta yẹn torí yẹn ló lè tètè yé yín. Red blood corpuscle, ntí ń jẹ́ bẹ́ẹ̀ ni ntí ń fa ẹ̀jẹ̀ sínú ara wa. Ẹ̀jẹ̀ yìí, ìyẹn funfun la jẹ nínú oúnjẹ láti máa mú ẹ̀jẹ̀. Kí ló dé tẹ́jẹ̀ wa ò funfun? Àmàlà dúdú la jẹ, kí ló dé tẹ́jẹ̀ wa ò dúdú? Àsáró yẹ́lò la jẹ, kí ló dé tí ẹ̀jẹ̀ wa ò di yẹ́lò? Àwọn tí ń jẹ́ ẹ̀jẹ̀ nínú oúnjẹ, red blood corpuscle lọ́dàmọ̀ ní ọmọ wa sà wọ́n báwa bá ti jẹun. Yòókù waste product ni wọ́n lọ dà sínú kànáà. Bọ́ba kun ó sílẹ̀kùn fòrọ̀ wa, à ń lọ dànù nìyẹn. Kí ló dé tá a jẹ ẹ̀yìn àgbàdo, oríṣiríṣi nǹkan là ń jẹ, àsáró, gbogbo ẹ̀ lẹ́jẹ, ṣùgbọ́n gbogbo ń tà ń jẹ yìí ló yẹ nígbà wọn ní òní ń di ẹ̀jẹ̀.
Ó yẹ kí oúnjẹ kíkọ́lọ̀ ẹ̀jẹ̀ wa ó máa yí sí bẹ́ẹ̀ ni. Àmọ́ gbogbo ẹ̀jẹ̀ tẹ́ bá rí kọ́lọ̀ tẹ́ lè fi wí náà ni pé pupa lẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni kì í sì ṣe ẹyọ kan náà, kì í ṣe pupa ẹyọ kan náà ní ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ́ pé group A wà, group B wà, àwọn kan wà group O wà, àwọn kan AA, àwọn kan SS, àwọn kan SA, àwọn kan S S A SA. Gbogbo àwọn kìnìyẹn ló ní tí a gbọ́dọ̀ fẹ́. Àwọn míì ń bẹ tí wọn ò gbọ́dọ̀ fẹ́ra wọn. Tí wọ́n bá lè fẹ́ra wọn, wọ́n máa bí àbíkú ni. Ẹ máa wá fi tìsọ́dọ̀ àjẹ́ àtòso gbà tí òye wa ń jọ yẹn ní ń jẹ́ kábíkú ọ̀pọ̀ làbíkú fi pọ̀, nítorí pé àwọn tí ò yẹ kí wọ́n fẹ́ra wọn ní ẹlẹ́mí fi ń sọ fún àwọn àfáà tí wọ́n délé ní tí wọ́n ń bú àwọn tí wọ́n ń wo ilimuli ìsáàbù. Ilimuli ìsáàbù ló padà sọ fún àwọn èèyàn pé lágbájá àti lágbájá wọn ò lè fẹ́ra wọn o. Tí wọ́n bá lè fẹ́ra wọn, bẹ́ẹ̀tùlì màmá tiẹ̀ tẹ́ bá wò ó, bẹ́ẹ̀tùlì àyà tiẹ̀ tẹ́ bá wò ó, bẹ́ẹ̀tù ntí Ọlọ́run ọba wípé kàsábàlì mọ̀nà àjìmúnà wàlà ó sọ́dà kú. Ọ̀tọ̀ ni ntí ànábì ń wí, ọ̀tọ̀ ni táwọn ń wí, ọ̀tọ̀ ni ká inú àwọn ká inú àwọn adágbígba náà ni ànábì ń wí. Àlè ilimu ìsáàb, ilimu ìsáàb ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá wà. Ilimu nùjúm tẹ́ bá sì máa rí àdílà rẹ̀ nú àlìkìrámì, ó ní wábì nẹ́jìmì ń yá tàdúnà iná la ṣẹ̀rí olè ìsáàb. Ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ, torí ẹ̀yin àfáà ni mo fi sáré yà síbẹ̀ yẹn pé ẹ má jẹ́ wọn tàn yín. Ńṣe ni kẹ́ ẹ má gbára lé tán ráúráú, ṣùgbọ́n kẹ́ ẹ má wàá lọ wádìí fásíàlú wàhálà síkírì nkúntúnlá tálàmúnà. Mo ti rí ẹni tí wọ́n sọ fún wípé kò lè bímọ, tèmi fúnra mi fọwọ́ sọ̀yà fún pé má dá wọn lóhùn ọjà rẹ, irọ́ ni wọ́n ń pa. Àbá bẹ̀rẹ̀ sí ní han láhólà, ahan kùrìsíyù, ahan wàwálìdí wà mọ́ wà ládà, a sì lọ́dún 7 kò bímọ. Lọkùnrin kan bá lé ọkọ bá lé bọ́ta wàtàfà rẹ̀, ẹ̀ ṣeré ni, ẹ máa parọ́ fún mi, ẹ fún mi, ẹ fẹ́ sọ mí dìde nìyẹn, ẹ fẹ́ máa fi mi gbowó. Lẹ́lòmíì bá dé ní ọmọbìnrin bá sọ pé ánàkùnlẹ̀ ibẹ̀ lẹ́ẹ̀ lọ́rẹ̀ẹ́ kan tó mọ kìnìún ẹ bá ń tún yẹlé ìwò kí mọ́tò kórì bọ̀. Ṣé mọ̀ pé ó ti di pé kémi náà tẹ̀sí ibi tí ó tẹ̀sí làbá lọ ọ̀dọ̀ àfáà mi náà, mo fowó kọ bò láṣìírí. Ó bá ní, "Ibo leléyìí wà tẹ́lẹ̀ tẹ́ jẹ́ lọ fẹ́ wèrè tó bá mú oṣù yìí jẹ, ẹ wá fọwọ́ lọ̀ mí mú." Làbá àbá mo ní ẹ ṣáàjì àgbà fọlọ́ bóyá ló bá lọ, bóyá yọjọ́ kó mú oṣù náà jẹ. Ó ti ẹ̀jẹ̀ pọ́lọ́ fi ṣe kòǹgẹ́ ni, ó sáré díẹ̀. Ó wá ní tẹ́ ẹ bá kọ́kọ́ rí sáyìn yẹn, inú ọmọ ọrùn, inú ó sì máa rún ọkọ, inú ọmọ ọrùn, inú ọmọ ọrùn ọkọ. Báwo wá, kí ló dé tá àwọn onísáyìn wọn tí wọ́n jọ mú wá látọ̀run? Bẹ́ẹ̀ ni wọ́n ṣe lóyún. Ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ yà sí. Àmọ́ ẹ̀yin ọmọ ìyá mi, àwẹ̀ ẹ̀jẹ̀ ni mo bá yà síbẹ̀ yẹn pé gúrúùpù ẹ̀jẹ̀ tó wá wá, ṣùgbọ́n ẹ̀jẹ̀ yẹn kí ni ń dà? Oúnjẹ tá ń jẹ ni. Kí ló wá dé tó yẹ pé kọ́lọ̀kọ́lọ̀ oúnjẹ là ń jẹ, tẹ̀jẹ̀ wa ọmọ change sí kọ́lọ̀kọ́lọ̀ yẹn? Walakadi karamuna bani Adam.
وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات.
وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
Tí n bá wí kinní kan náà sìn, bóyá lẹ́gbà ta lẹ́ranko níjòkó ìkọ́nàwọ́ kò sí lọ́dọ̀ ẹ̀yin àfa àmùdírù ọ̀gbọ́dọ̀ mọ́ náwọ́. Ẹ̀yin ń gba àmùdírù náwọ́ lẹ́yìn wá náwọ́. Kò sẹ́yìn tí ìṣẹ̀ranko nínú gbogbo wa ń bí. Ẹni tó bá rí pé òun ìṣẹ̀ranko, àfi kọ́ lọ kọ́ bọ́ sí sàárè. Àwọn ẹranko táwọn ń wí ẹ̀ mọ̀túmọ̀ ẹranko, èébú lẹ́yìn ń pè. Ẹni tí ń rìn káàkiri oko, ẹni tó lè rìn lọ tó lè rìn bọ̀ ni wọ́n ń pè ní ẹranko. Ó ràn án lọ. Mẹ́ta ni Yorùbá: ó ràn lọ, ó rìn lọ, ó tún kù kan, ó fà lọ. Ẹ̀rìn bí ti ń fà lọ bí ejò, ẹ̀rìn bí ti ń ràn lọ bí ìgbín, ẹ̀rìn bí ti ń rìn lọ bí ọ̀ká àbí bí ẹran. So Àwọn tá à ń rìn káàkiri oko, tá a lè jẹ, tá a lè mu, tá a lè ná, tá a lè lò, tá a sì ní la lè wanú lé tá a máa máa gbé, àwa márùn ni wa. Tí Olúwa mi dá, Ọlọ́run wá dá àwọn ẹranko kan ńgbà tí ó wà pín tá a máa jẹ tá a fi máa rìn káàkiri. Ó wá pín ní kìsímọ̀tún jìnsè ìpín ìkòkò nítorí ìfẹ́ tó ní sí wa. Ẹ mọ bí kòkò tí pín ẹran, ìkòkò, ajáko àti ajálé, gbogbo wọn ológbò ní ẹ jọ lọ ṣọdẹ ẹran. Ìkòkò dúró ní o, àwọn ìyókù ní arúgbó tí wọ́n pẹran, wọ́n á gbé délé. Ó wá ní sẹ́yìn mọ̀ pé mi lọ̀gá yín? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ẹ̀sùn ẹ̀sùn ẹ̀sùn, wọ́n sun ẹran. Ọyẹ ẹ̀wì ẹ̀wì, wọ́n wì. Ẹ̀fọ́ ẹ̀fọ́, wọ́n fọ́. Ọyẹ ẹ̀kún ẹ̀kún, wọ́n kún. Ńgbà wọ́n wá kún tán, ó ní ẹ̀sùn mọ́yìn, èmi ni wọ́n pín. Ó bá mú tán kìíní kejì, tèmi ni. Apá kìíní kejì, tèmi ni. Igẹ̀, tèmi ni. Ìbàrá àdìmọ́bí ìrù, tèmi ni. Ẹ̀dọ̀fùkù ẹ̀dọ̀fóró, tèmi ni. Kíkíndìní, tèmi ni. Ó wá kúgbẹ́yìn àtòrí, ẹ lọ pín yòókù o. Mo pín dáa bí n ò pín dáa? Ẹranko ni ó sọ pé kòkò pín dáa kó náà ó tún dẹran jíjẹ. Gbogbo wọn bá ní bẹ́ẹ̀ ni kábíyèsí, ẹ pín dáa. Bí kòkò tí wàá pín ẹran lọ́lọ́run wàá pín oore sọ́dọ̀ àwa yòókù tí lérí àwọn tó ní àjọ máa rìn káàkiri oko. Ó wá dá àwọn ẹranko kan calvoris, ó dá àwọn ẹranko kan abivoris, ó dá àwọn ẹranko kan fugutuvoris, ó dá àwọn ẹranko kan insectivoris. Ó wá dá ọmọ ènìyàn ní omnivorous. Omnivorous, the meaning of omnivorous, the meaning of calvorous, lẹ́ranko tá a dá pé ọmọ jẹran ẹgbẹ́ rẹ̀ tí ó sì gbọ́dọ̀ jẹ nǹkan míì. Meaning of abivorous làwọn ẹranko tá a dá kẹ́ẹ̀lẹ́ bá a mọ̀ pé Olúwa ò forí nǹkan kan jìn ẹnìkọ̀ọ̀kan nínú àwa ẹranko yìí. Wọ́n ní màálùú kan fẹ́ bímọ níjọ́ kan. Ṣé ńgbà tó jẹ́ pé a máa lu ọmọ rẹ̀ ni, ṣé bí ó yẹ kó tún rí dààmú mọ́? Ó wá ń yọkun nímú, ó ń yọtọ́ lẹ́nu, ó mọ ìnira bíbí. Báwọn obìnrin wa náà ti mọ ìnira tíjọ́ tí wọ́n bá fẹ́ bímọ, tí wọ́n ní tóbìnrin bá fẹ́ bímọ, tó bá dórí ìkúnlẹ̀ tí bá ń rọbí, tó bá lóun ra sára ìlú ẹ̀ mọ̀mọ́jà, tó lóun ra sára
ìlú ẹ má má já.
Màálù yìí náà wọ́n ń rúnra, ó mọ ìnira ní Ànábì Ìsá wọn ń kọjá lọ. Ó wá pe Ànábì Ìsá pé yá ànábì yálàyì, orí mi ni lérí ọmọ tó yẹ pé mo lè bí tán ní ìsìn, kólówó mi ló ń fẹ́ fi òun fẹ́ fi ṣètùtù ayé tí wọ́n gbà ń dí mi tí mo sì gbọ́dọ̀ nìnira tó báyìí. Ọ̀ọ́dẹ bá ń bẹ lọ́hùn rẹ kọ́ sọ́ di rọrùn. Ní Ìsá bá wá ṣẹ̀ṣẹ̀ fọ́ra lẹ́yìn pé Allahumma yẹ̀zari wílà dáa, Ọlọ́run bá ṣe bíbí rẹ̀ nírọ̀rùn. Bẹ́yìn tí ń rí nira bíbí, léwúrẹ́ ní rí nira bíbí, làgùtàn ní rí nira bíbí. Tó bá yẹ pé bẹ́yìn tí wọ́n ń pa wọ́n jẹ lọ́lọ́run, àwọn tá a wí wọ́n yìí, ìkookò ó lè pọ́ ọmọ jẹ, kìnìún ó lè pọ́ ọmọ jẹ, ṣùgbọ́n wọn ò láyà kí wọ́n wá nú un lé kán wá búlé òrì tí kòkò báyìí lè tẹ̀léra wọn lẹ́nìí, kí ọ̀gá wọn bíi kọ́ṣáájú, káwọn bíi 10 ó tẹ̀lé ẹ wá kí wọ́n máa sọ pé ẹ̀fọ̀ náà lé ìmáàmù àwọn ìmáàmù ni ó kọ́kọ́ gbójú wíńdò jáde, yóò gbàgbé àwọn ọmọ wọn ṣẹ̀ṣẹ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ lọ tàdí lọ wá ọlọ́dẹ ẹ wá àwọn kìnìún ti ya wọlé o. Ẹni bá tún wá láyà ńjọ́ náà lọ́hùn, tọ́ba èlé tó èlé jáde pé òun lóògùn, òun fẹ́ pa wọ́n, tọ́ lọ pàdé wọn ńjọ́ kejì, ẹ máa sá fún un ni. Ẹ má délé rẹ o, fìlà lè pa àwọn kìnìún lánàá o. Bí téèyàn burú dé tòun ti bẹ́ẹ̀, àwa ó tún wá kúrò níbi táwa ń gbé, a tún kó ìbọn, a tún lọ ká wọn mọ́lé, nǹkan kan ò tún ní í ṣe wá. Bẹ́ẹ̀ ni oúnjẹ ẹyọ kan lọ́lọ́run fún wọn, ẹran nìkan lọ́lọ́run ní ó máa jẹ. Ẹran tọ́lọ́run ní ó máa jẹ yìí, òun ò gbọ́dọ̀ jẹ ewé, kò gbọ́dọ̀ jẹ èso, kò gbọ́dọ̀ jẹ kòkòrò lẹ̀. Lẹ́yìn náà Ọlọ́run wá dá àwọn ẹranko kan kí ẹ̀yin ẹ̀ máa jẹ ewé. Àwọn tó ní ó máa jẹ ewé bíi ẹṣin, bíi màálù, bíi ewúrẹ́, bíi àgùntàn, bíi àgbò. Àwọn tó ní ó máa jẹ ewé yìí, àwọn ò gbọ́dọ̀ jẹ ẹran ní tiwọn. Lẹ́yìn náà ó wá dá àwọn kan fúgúdúfórì, òyìnbó ló ní wọ́n máa jẹ. Àwọn ẹyẹ ńláńlá, ẹyẹ kan tiẹ̀ ń bẹ tí wọ́n ń pè ní ànkáwù. Ànábì lọ ṣépè fún wọn, lọ bẹ̀ lọ́n fún un pé kọ́lọ́run ó kókó kó láyé. Òun tóbi débi wípé ànkáwù abúlé òrí yìí ọ̀gbẹ́ ẹyin rẹ̀ ẹyọ kan yóò tóbi tó gbogbo abúlé òrí. Wọ́n ní àfàwọ̀ Abdulrahimi Ó ń travel ǹjọ́ kan láyé àfẹsẹ̀ rìn, ó wá débi kan lọ́wọ́ rẹ̀, ọ̀nà yálà yá rẹ̀ ni. Kò ní jẹ́ àlọ́ ẹ kìlọ̀ fún o. Àfa àǹkáwù ni ó wá yí ẹyin kalẹ̀, ẹyin ọ̀hún tó gbogbo abúlé òrí ló ń bá ní Abdulrahimi Salman tó bá lọ wọnú tíra Nusiatul Majalisi ọba tán yẹn ń bẹ̀. Ó wá ní nbi fasilo khalikuli inzan. Ó wá ní ọ̀rẹ́ òun ló bá jókòó pé òkè tó funfun yẹn jẹ́ ní tiẹ̀ fẹ̀yìntì, ló bá fẹ̀yìntì ló bá sùn lọ. Ó wá sùn lọ ló wá ń gbọ́ gbàgbà gbogbo gbàgbà gbogbo gbàgbà tí kinní náà ń bọ̀ bí aeroplane Concorde, kí alẹ́ léyìí tí ń bọ̀ yìí, kí alẹ́ léyìí tí ń bọ̀ yìí. Ó wá balẹ̀ ibi àǹkáwù gadé tó sì tóbi tó àṣì ẹ̀yìn àǹkáwù làǹfà fẹ̀yìntì tó ní òkè ni. Ó wá fẹ̀yìntì ń bọ̀ wá rí ha àǹkáwù rè èèyàn sísanra sí lòun náà, tó bá yẹ pé àǹkáwù rí ni yóò kàn jẹ́ ni. Àǹkáwù wá rí ló wá wò pé àǹkáwù ibi tí wọ́n bá ń ti ń wa kùsà ibẹ̀ ní tí máa jẹun, ibi tí wọ́n bá ti ń wa góòlù. Àwọn tálákà ọlọ́run gbà tí wọn ò bá ní irinṣẹ́ táwọn ò fi wa góòlù, àwọn máa wá mú ìtàn ẹran, apá ẹran, wọ́n máa sọ sí inú góòlù tí àwọn oníkìní wà á ta. Táǹkàwù bá ti dé àtàwọn ẹyẹ àṣà nkankan táwọn bá ti ń lọ gbé ẹran, àwọn ńgbà táwọn bá ń fò lọ, àwọn góòlù kéékèèké ọmọ wa bọ́ọ̀lẹ̀ fáwọn tálákà, àwọn tálákà ọmọ sá. Àǹkáwù wa àfáwa rí i pé ibi tí àwọn èèyàn wà ní àǹkáwù ń lọ yìí, ó wá túláwà ní rẹ̀, ó wá so mọ́ ẹsẹ̀ àǹkáwù. Èèyàn tó sanra ni wọ́n pè wọ́n ní sẹ́líìmù jísìmì, ó sanra gan lẹ́ni tá à ń wí. Ó wá so láwà níyẹn mọ́ra rẹ̀ níkùn ọ̀tá ńkókó, ó wá so mọ́ ẹsẹ̀ àǹkáwù. Nígbà tá àǹkáwù máa fò tó fi gbé débi tí wọ́n ń gbé ń wa kùsà, àǹkáwù ọmọ kó ń gbé nǹkan kan.
ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا.
Ọlọ́run wá dá àwọn ẹran wọ̀nyí wípé káwọn máa jẹ ewé, àwọn tá a ní wọ́n máa jẹ ewé, wọn gbọ́dọ̀ jẹran, àwọn tá a ní wọ́n máa jẹran, àwọn gbọ́dọ̀ jẹwé, àwọn tá a ní wọ́n máa jèso, àwọn gbọ́dọ̀ jẹwé, wọn gbọ́dọ̀ jẹran. Àwọn domestic animal tẹ́ǹ tó ń sìn nínú ilé bíi pẹ́pẹ́yẹ, bíi ẹdìyẹ, bíi tòlótòló, kòkòrò lolúwa mi ni wọ́n máa ṣàjẹ. Ẹ̀yin èèyàn ẹ̀ tún fi kòkòrò lẹ̀ fẹ́ díẹ̀ kí wọ́n jẹ, ẹ̀ tún fi kòkòrò lẹ̀ fún àwọn pẹ́pẹ́yẹ kí wọ́n jẹ, ẹ̀ fi kòkòrò lẹ̀ fún àwọn tòlótòló. Ẹ̀ ń jẹ mọ̀nìmọ̀nì, ẹ̀ ń jẹ kùkù, ẹ̀ ń jó gòǹgò. Báwọn ọmọ yín bá tún rí èso sun tó bá tú jáde ńlẹ̀, wọn kò sápẹ́ nìyẹn. Má dì mí lọ́wọ́ tí ń tètè lọ torí náà. Mo ti mọ̀ pé ọgbọ́n tó wá dání kò kì í ṣàánú mi ló fẹ́ ṣe. Ṣe ti rí kó tó ti dá mi dúró báyìí ní ìsìn, ó sì ti ń fún yín sáà torí ẹ̀ ní òjé ní ẹ kéwú tí mo fi ń kó rọ́ọ̀sìn fúnra mi.
Ọ̀yá ọ̀yá ọ̀yá.
Ọ̀yá fún yàrá ìyá rẹ̀.
Ẹ gbéra.
Ìyá rẹ̀ ó gbéra, ajá fọ́ọ̀n yẹ yóò gbéra. Ẹ sí ilé Mirinda, are you following me? Àwọn ẹranko wọ̀nyí ń bọ̀ lọ́wọ́ wá fẹ́ pín tiwa kọjá tiwọn. Ó wá ní káwọ́ ó lè jẹran, ó wá ní káwọ́ ó lè jẹwé, ó wá ní káwọ́ ó lè jẹso, ó wá ní káwọ́ ó lè jẹ kòkòrò lẹ̀. Ha, adúró oore tí Ọlọ́run ọba mi ṣe fún wa yìí, nígbà wo la fẹ́ dúpẹ́ rẹ̀? Nígbà wo la fẹ́ mọ̀ nǹkan sára tí ó tún fi wá pa wá láṣẹ pé ká gba àwẹ̀ oṣù kan tí ó tún wúlò fún ara wa? Ara wa ni Ọlọ́run ọba mi fẹ́ sáfíìsì. Bí ìgbà tá a gbé mọ́tò lọ lé mọkálíìkì. Àwẹ̀ tẹ́ wọ́n ń wò yìí, oore tí ń ṣe wá ọ̀pọ̀ gan-an nítorí àwọn sísítẹ́ẹ̀mù tí ń bẹ nínú ara wa tí mo wí. Ọpọlọ wa, ẹ̀yin ẹ̀ la ọpọlọ ẹran, bí ti ẹran ti rí náà ni tèèyàn rí. Ẹ wá mú ẹ fọ́ mọ́wọ́ báyìí, ẹ rí i pé ọkàn fọ́ kẹsàn-án dànù ni. Káwa sọ pé ẹ́ńjìnì tí ń kọ̀ǹtró wa bá a ti tó yìí bíi ẹrọ̀fọ̀ ni. Ọlọ́run wá ní ọpọlọ ọ̀hún, ó wá pín sí mẹ́ta mẹ́ta tó pín sí àwọn olóyìnbó wọ́n ní four brain, mid brain and in brain. Ọpọlọ tiwájú, ọpọlọ tààrin, Ọpọlọ ti pakọ́ nínú ọpọlọ tiwájú yìí tí ń jẹ́ ẹ́ńjìnì wa, Olúwa wa fi gílóòbù kan síwájú. Gílóòbù yẹn ó ní wáyà méjì ń dì, wáyà kan òróró ń gbanú ẹ̀, wáyà kan atẹ́gùn gáàsì iná ń gbanú ẹ̀. Ẹni tó bá jẹ́ yí pé gáàsì ní ń gbanú tiẹ̀ tó ròró ọ̀gbanú èkejì, irú wọn ni wọ́n rí bí mo ṣe rí gbẹkúmọ̀ yẹn gan ìpékeré yaba yóò ṣe fẹ́lẹ́fẹ́lẹ́, yóò lè fẹ́ fẹ́ aláyí ń bolódà kò sí nǹkan. Ẹni tó bá jẹ́ yí pé òróró ìní ń jáde tí gáàsì ọ̀ jáde, òun ó rí rọbọtọ, kò ní ga púpọ̀. Mi ò fẹ́ ta sí ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Kí ló dé?
Kí ni òde yálàyà rẹ ló dé? Ẹ sí lé. Ẹni tó bá wá jẹ́ pé àtòróró àti gáàsì méjèèjì ní ń jáde papọ̀, òun ọ̀gá yóò sì sanra wálẹ̀ bẹ́ẹ̀. Wọn àpè lóbìnrin rọgbọ̀dọ̀. Ẹ wò ìyá tó dúró lọ́nkán yìí, ẹ̀yin ẹ dìde káyé orí yín. Ẹ wò àtòróró àti gáàsì lọ́jáde ń bi tiẹ̀, òun tiẹ̀ bọ́lọ́run ọba mi ṣe dá nìyẹn. Ọlọ́run wa ní ẹ jókòó yín, Ọlọ́run ọba mi ò ní pẹ́ ẹsẹ̀ lọ́wọ́ yín. Ntẹ́ fi gbé ara ọ̀hún náà lẹ́sẹ̀ kò ní tin o. Ọlá àti tóbi ọlọ abẹ́ ẹ̀gbọ́n Yorùbá débi pé kò ní tin, kò ní rọ. Ṣé baálẹ̀ wà ní adé yìí? Baálẹ̀ àti kí Ọlọ́run kó bá wa kí ẹ rí. Bẹ́ẹ̀ ni ó wá ní ètò ẹni tí àtòróró àti gáàsì tí ọ̀bá ilé jáde, irú wọn ni kúrékúrè. Nínú gílóòbù yẹn lọmọ yín àkọ́kọ́ ni ó ti wá ń ya fọ́tò tiẹ̀ tóun ó fi ní tí yín ò ní fọ́ nínú fọ́tò tí nínú gílóòbù tí lọmọ kejì ọlọ́mọ mẹ́sàn-án wà ń bẹ nínú yín, onímẹ̀ẹ́dógún ń bẹ tí bàbá táwọn ọkùnrin ló tiẹ̀ pọ̀, wọ́n ń já epo káàkiri ni gbogbo rẹ̀ lọ́mọ tí ń yọ gílóòbù títí yín ó sì bàjẹ́. Ọlọ́run ní àdúrú tí mo ṣe fún yín kẹ́ ẹ wá fi àwọ̀ ẹ máa ṣe sáfíìsì ọpọlọ yẹn kó má bàa ṣe kúrú, kó má bàa ṣe máa dìn ní fa ẹlòmíì. Ẹ̀ ń tẹ́ ẹ bá rí tí kì í bá gbàwẹ̀ kò ní tí ìjọba àádọ́ta lọ tí ó fi máa wí kántankàntan. Ẹ̀yin bó ni Razaki wá lọ? Yálàyà rẹ̀ lé yálàyà rẹ̀ ló lọ. Àìgbàwẹ̀ nítorí pé kò sáfíìsì ẹ́ńjìnì tí ń lò yẹn, ó ti wá kó virus. Are you sleeping?
No sir.
Lẹ́yìn náà Ọlọ́run wa tún dẹ́ ẹ́ńjìnì kan nínú ọpọlọ yẹn náà, ó gbé sí ẹ̀gbẹ́ ọ̀tún bí wọ́n ń pè ní lubul fikri lọ́dọ̀ àwọn olóyìnbó, olfactory lobe lọ́dọ̀ àwọn oníkéwú, lubul fikri lọ́dọ̀ àwọn olóyìnbó, olfactory lobe. Iṣẹ́ kí lolúwa ni wọ́n máa ṣe, iṣẹ́ tọ́lọ́run ní kíyàn wọ́n máa ṣe lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún bí òun náà ni imú kan ṣoṣo tá à ń fi ń gbé ta ní ń gbẹ́ ẹja, ẹran ni wọ́n ń gbá, ògúnfe ni wọ́n ń dín, ata ni wọ́n ń gbá, epo ni wọ́n ń gbá, ta ló lo lọ́fíńdà sosore bíà, ta ló lo lọ́fíńdà dàńdùálà, ta ń soso burúkú báyìí, ta ló ń ta omi kọ́tà ní rùn. Imú kan náà ni atẹ́gùn olóòórùn, ibi atẹ́gùn bá gbé kọjá òórùn bẹ̀ ni ó gbé. Ọlọ́run wa ní kíyàn máa dàmà. So èyí tẹ́ ẹ fi lè mọ ètò lè ṣe yín láǹfààní nínú ara, ẹ fi mọ ètò lè ṣe yín ní sùtá. Èmi tí mo ṣe bẹ́ẹ̀ mọ́ wá ní ẹ máa gbàwẹ̀ kẹ́ ẹ máa fi sáfíìsì ẹ̀ kọ́ mọ́ bàdí pé ẹ fi atẹ́gùn tí inú yín ó wà á wú tẹ́ ẹ̀ ní mọ̀. Bí yẹn bá ti gbóòórùn gáàsì, ha kí ló lè yá, kí ni rùn báyìí, ó lè fọ́ dímú fún àwọn nǹkan tí Ọlọ́run bá mi ti ṣe sínú ara wa. Ìjọ wo làwọn afẹ́ dúpẹ́ oore ọ̀hún? Lẹ́yìn náà ló wá gbé ọ̀kan síbí mi ní lè tutọ́ torí ọjọ́ ti lọ. Ẹ máa gbọ́ níjọ́ mi tí ẹ bá tó pé wá.
Àsọ́mù sí tirú.
Àsáwọ́mù sí tirun.
Lílì ìbáàdì wàjú nàtú.
Àwẹ̀ apata ni wọ́n pè é. Bíbú àṣírí ni àwẹ̀.
Wàjú nàtú.
Apata ni tí àwà tí máa dé dènà orí burúkú fún yàn.
Ìnàlì jẹ́yìmí wàgúnlé kọtílẹ̀ abúwábù.
Bí àwẹ̀ ti dé yìí, wọ́n ti ti gbogbo lẹ̀kùn náà, gbogbo lẹ̀kùn orí burúkú wọ́n ti tì í. Wọ́n ti mú Ṣètánì, wọ́n ti so mọ́nú sàlẹ̀sàlẹ̀ òkun. Àwọn bàbá wa Kírísítẹ́nì, àwọn àti ẹ̀ máa gba àwẹ̀ bíríbírí, ṣùgbọ́n lọ́n ṣẹ̀ṣẹ̀ tiwa lẹ́sìn àlàáfíà ní òjá wọlé máa gba bíríbírí. Tẹ́lómi bá fẹ́ gba nǹkan lọ́dọ̀ wọn, Ọlọ́run nínú wọn, wọ́n gbàwé ọjọ́ 7 day and night tí wọ́n ní jẹun. Ẹ̀ẹ́dìmọ́sítà àwọn kan bíi tí mo ti ṣe sí Arabic teacher, Oṣooṣù ní máa ń gbàwẹ̀ bíríbírí ọjọ́ méje méje, kọ̀ wá kú fẹ́lẹ́fẹ́lẹ́ mọ́ báyìí bí tí máa wá rìn bọ̀ rè. Mo ní ọ̀gá ẹ̀ mà ṣubú.
La ilaha illallah. Báyìí náà ni sà.
Yálà ya rẹ̀ ni ẹ kìlọ̀ fọmọ yìí. Àfa mo wá mo ní ọ̀gá kí ló ṣe é ro ẹ ya hun o, torí Jẹ̀bú ni ìlú àwọn kìíní ló ti wá. Bàbá yìí ni wàláì akágọ́nù. Mo wá ní ọ̀gá, ṣé torí pé Jẹ̀bú ni lẹ́sẹ̀ ẹ̀ ṣe lè jẹun, ẹ̀yin lẹ́ ń gbowó jù nínú kínní? Ó ní màlíì, ó ní jókòó kí n sọ̀tàn fún ẹ. Mo bá jókòó. Ó ní ṣé mo rí òun pé òun sì handsome. Mo ní náà ni mo sì ní òsì fẹ́ kẹ́ ẹ ṣubú kẹ́ ẹ kú tẹ́ ẹ rìn bí àtẹ́ńgà yìí, ṣé nǹkan ṣe yín ni? Ó ní nǹkan kan ò ṣe òun. Ó ní òun fi àwẹ̀ yẹn bẹ Ọlọ́run bọ́yọ́ Ọlọ́run àjẹforíjì òun. Ah, mo ní kí lẹ ṣe tó bẹ́ẹ̀? Mo ní ara ń tà wí nìyẹn bẹ́ẹ̀ máa bọ̀ ní Islam kò lè tó bẹ́ẹ̀. Ó ní àtòun le. Ó ní wọ́n ń gbé òun káàkiri pẹ̀lú ọpọlọ. Wọ́n bá gbé òun lọ abúlé kan. Ó ní bóun ṣe fáyín làwọn obìnrin ṣe máa do náà ṣe máa ṣùrùbọ òun. Ó ní kóun tó kó mbẹ́, òun máa fún bíi mẹ́fà lóyún. Kí wọ́n tó bímọ, wọ́n ó ti gbé òun kó mbẹ́, wọn à ní rí òun mọ́.
Ẹ sì pé níjẹ̀bú.
Ó ní ẹ Ìjẹ̀bú ni, wàláì Ìjẹ̀bú ni, ẹgbẹ́ ìlú yín gangan ni. Àwọn eléyìí ó fẹ́ kí n túnà sí òní sí ń ta sí mi látẹ̀kan. Nílùú tiwọn, òòkà ni wọ́n máa ń ta.
Àsọ̀mù sí
Má kéwú, má kéwú, má kéwú, já sọ torí ó ti ta sí mi.
Ìbàdí ìwàjú náà tó.
Láyé ẹ o tó ta sí mi.
Minali jahimi.
Yálàyà rẹ ń tó ká, yálàyà rẹ ń tó ká, wọ́n tún ń ta ìgbàdí lórí ta lóyún.
Ànàkùnrin.
Ẹ̀sìn lé mọ́. Are you sleeping? Are you following me? Ní tí headmaster bá ní ó wá dijọ́ kan, ó lóun ò lè kàyé ìlú tóun ti fún lóyún bẹ́ẹ̀ tóun ò padà síbẹ̀ mọ́. Ó ní ṣùgbọ́n wọ́n á gbé òun lọ níbì kan, wọ́n ní á gbé headmaster bẹ̀ lọ, wọ́n ní kò sẹ́ni tí ó mójútó àwọn tí bí ń bẹ níbí tóun ti fún lóyún, òun fẹ́ nìkan lóyún ń bí kán tó wá gbé òun lọ sí ọ̀hún. Ó lóun wá, wọ́n wá ń gbà tóun wá tí wọ́n wá gbé òun lọ sọ́hún yẹn, òun parí ní àfirẹ́ lòmíì tí ó máa wá ṣe ètò ń bẹ̀. Wọ́n bá ní kóun padà sí ìlú ibi tí òun ti kú ò. Ó ní ọmọ yẹn bá sọ pé Ọlọ́run ti ṣe o, màámi, ẹ̀ ń béèrè ẹni tó fún mi lóyún, headmaster ni. Wọ́n bá lọ ọ̀dọ̀ rẹ̀, olóńgbà ní oyún kẹ̀ nílò níjẹ̀bù ń bí èsì rùnkùnrùn. Bóun ṣe mú lọ sí hospital pé kí wọ́n lọ yọ̀nù, oyún sì ti doyún oṣù 7. Ó nígbà tí wọ́n wàá yọ ọmọ yẹn lódìdí, ó ló ti ẹ̀mí ti wà lára rẹ̀. Ó ní lọ́mọ yẹn bá gbọ̀n sígasigasigasiga, ló bá nà tọ̀, ló bá kú. Ó ní dókítà bá sọ pé, "Ah, look at the fine boy that you kill." Ó ní láti jọ yẹn tí wọ́n bá ti wá ń pe apààyàn, ó lóun ọwọ́ yìí pé èmi rèé. Ó wá ló kí lòun máa fi tọrọ àforíjìn. Òun wá yan àwẹ̀ bíríbírí 7 lóṣooṣù kan. Ó lóun ò tí ì wá rí sáyìn látọ̀dọ̀ Ọlọ́run pọ́lọ́run foríjìn òun.
Allah.
Tó bá ṣe inú Ìsìláàmù ni, kò ní nira tó bá ní tí ó fi tira foríjìn.
Rọmọdọ̀nù Musili àtàlì ìbàdí.
Máa ń gbọ́, ṣe sùúrù o. Àwẹ̀ eléyìí ọ̀kà kọ́ pààyàn o, jẹ́ àlà o.
Tọ̀.
Àwẹ̀ tí ọ̀kà pọ̀ pààyàn sa ara yín ní mútàtàbí àyìn tó bá ilé pààyàn by mistakenly, ó gbàwé oṣù 2 tẹ̀léra wọn by mistakenly dẹ̀ ni. Ṣùgbọ́n níbi Ọlọ́run tó wá ní tó wá lágbára dé, ó ní alladina la yad'una ma'a Allahi ilahan akhara, ẹni tí ó bá pé Ọlọ́run ní méjì, tí ó ṣẹbọ.
Wàlá yakituluna nafsa allati harama Allahu illa bil haqqi.
Tí ó sì pa ẹ̀mí tí mo ní wọ́n mọ̀ pa àyàfi lórí òdodo.
Wàlá yazinun.
Tí ó sì ṣe sìnà.
Wa man yaf'al zalika yalqa athaman.
Ẹ̀ṣẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹbọ ṣíṣe ni pírẹsidẹ́ǹtì ẹ̀ṣẹ̀, èèyàn pípa ni vice pírẹsidẹ́ǹtì, sìnà ni senate pírẹsidẹ́ǹtì ẹ̀ṣẹ̀. Ẹni bá wá ṣe mẹ́tẹ̀ẹ̀ta, yalikọ̀ azama, ó di kírímínà tí wọ́n kó ankọ́ọ̀pù sí lọ́wọ́, tí wọ́n fi ṣéènì sí lẹ́sẹ̀. Yùdọ̀ àfúláwùlẹ̀ àzàbù, wọ́n sọ ìyà di dọ́bùdọ́bù fún. Ọ̀yá kaludu fi máa ná, yóò máa wá gbé ń bẹ̀ lẹ́ni tí wọ́n máa yẹpẹrẹ. Ńgbọ́ lọ́hùn wá fẹ́ so má sí rẹ̀ tó ga, ó wá ní ilá máa ń tábà.
Ó ti ṣẹbọ rí, ó ti pààyàn rí, ó ti ṣe sìná rí, ló bá túbá wà á mánà, ló bá gbọ́ lọ́n gbọ́, wà á mílà amálà ń sọ́ọ̀lìyà, ló bá wá ń ṣiṣẹ́ rẹ̀. Ọlọ́run ọba wa ní fàwùlà yíkà yúbà dìlúlà ọ̀sẹ̀ ìyá tí ń hasanati. Lèmi fi máa kìlọ̀ fún pé bọ́ba rẹ̀ ní tó lóun ọ̀pọ̀ ọmọ dúró de o. Àlìfìràrù á ní mùsíbà dàwáwù tọ́lọ́ bá wà pàwọ́ tán, tọ́lọ́ bá wà lọ tábà tọ́ àmánà tọ́ àmìlà àmàlà ń sọ́ọ̀lì à, Ọlọ́run á wá bàdálà pípa tiẹ̀ sí hasanati tiẹ̀.
Allah.
Ẹ wò bọ́lọ̀ ti bó ti jọ́. Tẹ́bára afa kan tó bá àbí ológun kan tí bá ń sọ pé màá pa ẹ́, máa fi ẹ́ gbókun lọ́dọ̀ Ọlọ́run ni alifiraru animusiba dàwa o. Kó pé ọ̀ntì ọmọ àkì fúnra rẹ kéńpé afa kí ló dé ọ̀rẹ́ ń tó fẹ́ pa mí. Oògùn tó tó o sí.
Allah.
Ẹ jẹ́ ń wálé kí n lè bá a lọ. Olúwa ọmọjọ́ wa.
Amina.
Ẹ jẹ́ àṣàdúrà.
Jẹ́sàdúrà.
Olúwa o.
Ọlọ́run.
Olóore wa.
Olóore wa.
Abúlé òrí.
Abúlé òrí.
Orí kì í balẹ̀ kọ́ mọ́ kó nǹkan.
Òrí kì í balẹ̀ kó mọ̀ kó nǹkan.
Àwọn olóròrò ayé ò sí mọ́.
Àwọn olóró ayé ò sí mọ́.
Àwọn olóròrò wọn wọ́pọ̀.
Èdè bo nìyẹn sà?
Èdè ìlú ìyá rẹ̀ máa wí ní tí mo bá wí.
Àwọn olóró wọn ò wọ́pọ̀.
Ó dífá fún bàbá àgbàlagbà àríkù kọ̀rọ̀ sí.
Ìrírí mọ́ sá.
Ó dífá fún bàbá àgbàlagbà àríkù.
Ó dífá fún bàbá àgbàlagbà àríkùn kọ̀rọ̀ sí.
Àyà dẹ̀mùdẹ̀mù ní ti kù Jẹ̀bú.
Aya dẹmudẹmu Ìjẹ̀bú sáwà dáhùn.
Dáhùn.
Aya dẹmudẹmu ní ti kù Ìjẹ̀bú.
Oṣoolé tó bá ń porí aráàlú òrí ló bi.
Oṣooṣo tó bá ń porí aráàlú òrí ló níbi.
Tó bá ti fẹnu kan yọ̀rí lálẹ́.
Tó bá ti fẹnu kan yọ̀rí láyé.
Ikin òróró aládé.
Ike òróró aládé.
Kọ́ máa rọ́ wọn pajù sọ́run.
Kó máa rán wọn gbajù sọ́run.
Àjẹ́ ilé ló bá ń porí ará òlé.
Àjẹ́ ló máa ń porí aráàlú òrí níbi.
Tó bá ti fẹnu kan yọ̀rí láyé.
Tó bá ti fẹnu kan yọ̀rí láyé.
Ikin òróró aládé.
Ike òróró aládé.
Kọ́ máa rọ́ wọn pajù sọ́run.
Kó máa rán wọn pajù sọ́run.
Mò ń tí ń bá odidi Alukurani bọ̀.
Bàbá tí ń bẹ ní Alukurani bọ̀, wọ́n á fẹ́ lè parí ẹ̀.
Mo wá pa no náà bí ó ṣe sùúrù ibí ni mo wá parí rẹ̀ sí.
Bàbá níbí náà parí Kurani náà sí Allah.
Ọlọ́run wá ń fún mi ní sáìn.
Bàbá wa rí àmì.
Àmì tí mo wá rí ni pé ó dẹ̀yìn ọdún 10.
Àmì tá a rí. Ó dẹ̀yìn ọdún 10.
Kí bí o tó máa develop.
Kí bí ó tó máa develop.
Mo wá ń sọ fọlọ́run.
À ń sọ fọlọ́run.
Ọ̀dẹ̀ wo pé wọ́n ní wá ṣe wá sí.
Ọ̀wọ́ ẹgbẹ́ bàbá wọ́n wọ bẹ̀ ṣe wá sí.
Nígbà wo ni wọ́n máa rí atharu?
Ìgbà wo ni wọ́n máa rí àmì?
Ẹ̀mí wá ń sọ fún mi.
Ẹ̀mí ń sọ fún wa.
Ó dà béèrè ń tọ́ fẹ́.
Béèrè ń tọ́ fẹ́.
Mo ní mo dá sí méjì.
Bàbá náà wọ́n dá sí méjì.
Kó máa jẹ́ bí ọdún 5.
Kó máa jẹ́ bí ọdún 5.
Èmi àtọlọ́run la jọ ń sọ pẹ̀lú ara mi.
Bàbá àtọlọ́run ni wọ́n jọ ń wí.
Bí n bá parọ́ èmi nù Ọlọ́run.
Allah.
Wọ́n á ní Ọlọ́run.
Ọlọ́run.
Ó ti gbọ́dún 5.
Ó ti gbọ́dún 5.
Nígbà wo ni wọ́n máa rí àpẹẹrẹ?
Ìgbà wo ni wọ́n máa rí àpẹẹrẹ?
Ẹ bẹ̀rẹ̀ sí ní máa rí àpẹẹrẹ pẹ̀lú
Ẹ bẹ̀rẹ̀ sí ní máa rí àpẹẹrẹ pẹ̀lú yóò di ńlá.
Lẹ́yìn ọdún 2 sí 3.
Àsásápẹ̀ gbà fáfá ẹ̀sìn gbà ṣiṣẹ́ Ọlọ́run.
Bàbá balẹ̀. Látọdún kan lẹ́ẹ̀tì máa rápẹ̀rẹ̀. Àní látọdún kan lẹ́ẹ̀tì máa rápẹ̀rẹ̀.
Látọdún kan lẹ́ẹ̀tì máa rápẹ̀rẹ̀.
Ẹ máa gbàwẹ̀.
Ṣe aláàlífẹ́
Ẹ gbà wá. Nínú bíi bí wọ́n bá fún ọ ní Hamzu àlàáfíà.
Mọ́lù bẹ́ẹ̀ ni yadu abu.
Kíni?
Mọ́lù ní arọ̀gbọ̀nà.
Baálẹ̀ ni wọ́n yé sọ̀kalẹ̀ ní wọ́n yé gbẹ́rù yẹn láàfin, wọ́n máa ń sọ̀kalẹ̀ ní.
Mo ṣe ti
Tó a bá fi rí.
Baálẹ̀ àwọn àṣà àbùṣẹ́wù. Baálẹ̀ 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 àwa ọmọ kéwù.
Àwọn bàbá, baálẹ̀. Ọkọ̀ àwọn ọmọ kéwù.
Ẹ mọ̀ pé ẹ
Àwọn ọmọ kéwù jẹ́ wàhálà.
Abalaba.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Baálẹ̀ yìí máa dọ́ba.
Baálẹ̀ ó dọba ọdún kan láti máa rámì.
Ẹ máa rí àmì.
Ẹ mọ̀ rámì.
Tẹ́ máa rí kóore ńláńlá wọnú Àbárkọ́lá ànábì.
Ẹ mọ̀ rí kóore ńláńlá wọ̀lú. Àlùbáríkà ọlá ànábì.
Ọlá Alukurahan.
Ọlá Alukurahan tí bàbá parí nínú ìlú yìí.
Ọlá àwọn ẹni Ọlọ́run tẹ́ wá péjọ.
Ọlá àwọn ẹni Ọlọ́run tí wọ́n kójọ sínú ìlú yìí.
Ọ̀pọ̀lọpọ̀ nù wọn.
Ọ̀pọ̀lọpọ̀ nù wọn.
Ẹni ó ti bá Kùránì dé dajì.
Ẹni bá Kùránì dé dajì.
Ẹni ó ti parí mẹ́ta.
Ẹni ó ti parí mẹ́ta.
Ẹni ó ti parí márùn.
Tó ti parí márùn.
Gbogbo wa lẹ́sẹ̀ wá wá pé Ẹ̀yin sì jókòó ẹ gbọ́rọ̀ Ọlọ́run.
Ẹsẹ̀ wa pé sí àyín. Ẹ̀yin jókòó ẹ gbọ́rọ̀ Ọlọ́run.
Ẹ kó ìfà Ọlọ́run.
Ẹ kó fà Ọlọ́run.
Ẹ máa ro oore.
Ẹ máa ro oore Ọlọ́run.
Oore ọmọ wáyé wá nù lù.
Oore ọmọ wáyé wá nù lù yìí.
Bó oore ti ń wá ara ọ̀fadà Oore ti ń wá ara àmọ̀wé wá.
wá. Bí ti ń wá ara ọ̀fadà wá. Tí ń wá ara ọmọwé wá.
Tí kan ò dí kan lọ́wọ́.
Tí kan ò dí kan lọ́wọ́.
Tòun ti bá ń ṣe ń wí tó yìí.
Bá a ti ṣe ń wí tó yìí.
Ọ̀fadà tí mo wà.
Ọ̀fadà tí bàbá wà.
Bàbá wa Olówù ló mú bàbá wa ìmáàmù Olówù.
Bàbá wa ìmáàmù Olówù.
Òun ló mú mi débẹ̀.
Allah.
Ó ní kí n má sì ro pọ́nà jìn. Bàbá tí wàá débẹ̀ tábàlà fẹ́ ra ń jẹ. À ń ṣẹ̀ṣẹ̀ ń tún lọ ra èyí tọrọjú ní mòwe ni.
Allah.
Tó ń ti bí oúnjẹ ọ̀fadà tí wàá wọ́n tó ara ọ̀fadà ń rà. Ẹ dégbò míì tẹ́ fẹ́ rà ẹ̀ tó ní rí. Ẹ ṣẹ̀ṣẹ̀ tún wá wá ń tẹ́.
Ẹ gbogbo ntẹ́ ń bá ń fẹ́ lẹ́ẹ̀mọ̀ rí nínú
Lẹ́mọ̀ nínú ìlú yìí ẹ sàmí.
Ẹ bá ń kalí láfi kọ̀ọ̀kan fún ká máa lọ.
Bàbá ní kankan ní láfi kọ̀ọ̀kan ká máa lọ.
Bisimilahi rahman rahim.
Li ilafi Quraysh ilafihim rihlata shita'i was-sayf falyabudu rabba hadhal bayt alladhi at'amahum min ju'in.
Wa amanahum min khawf. Ẹ sanwó àdúrà bẹ́ẹ̀ ni sanwó àdúrà. Ẹ̀yin náà tẹ fẹ́ mú fọkànbalẹ̀ lọlé. Ẹ má máa ṣaláyè sanwó àdúrà o. Àdúrà téèyàn bá ṣe béèyàn bá ṣàdúrà àbàdúrà ọba gbà. Ogun ni òkọ lọ́hùn bá wà ṣẹ.
Ọyẹ mọ̀ bọ̀. Bẹ́ẹ̀dá bá ṣàdúrà bàdúrà ò bá gbà. Ogun ni Ọlọ́run bá wa ṣe ajínigbà.
Ogun oṣó tí ò ní já àdúrà wa gbà o. Ogun ni òkọ lọ́hùn bá wa ṣẹ.
Bẹ́ẹ̀dá bá ṣàdúrà bàdúrà ò bá gbà. Ogun ni Ọlọ́run bá wa ṣe.
Ogun àjẹ́ tí ò ní já àdúrà ọgbà o. Ogun ni òkọ lọ́hùn bá wa ṣẹ.
Bẹ́ẹ̀dá bá ṣàdúrà bàdúrà ò bá gbà. Ogun ni Ọlọ́run bá wa ṣe.
Ẹ sọ wípé gbogbo ogun kọ́lọ́hún bá wa ṣẹ.
Gbogbo ogun Ọlọ́run bá wa ṣe.
Gbogbo ogun kọ́lọ́hún bá wa ṣẹ.
Ọlọ́run bá wa ṣe.
Gbogbo ogun kọ́lọ́hún bá wa ṣẹ.
Gbogbo ogun Ọlọ́run bá wa ṣe.
Ogun kógun tí yóò ní ìjàdá ọgbà o.
Gbogbo ogun Ọlọ́run bá wa ṣe.
Ogun aláròkà tí ò ní ìjàdá ọgbà o.
Bóyá gbogbo ogun Ọlọ́run bá wa ṣe.
Ogun elénìní tí ò ní ìjàdá ọgbà o.
Bóyá gbogbo ogun Ọlọ́run bá wa ṣe.
Abínú ẹni tí ò ní ìjàdá ọgbà o.
Bóyá gbogbo ogun Ọlọ́run bá wa ṣe.
Tàrà ń bá tán ti bà wọ́n nítan ya.
Gbogbo ogun Ọlọ́run bá wa ṣe.
Kẹ̀bíkẹ́bí tí ìdí ní lùgbó.
Gbogbo ogun Ọlọ́run bá wa ṣe.
Ọ̀rẹ́ rẹ̀rùn rẹ̀rùn tí lọ pé nípa.
Gbogbo ogun Ọlọ́run bá wa ṣe.
Gbogbo ogun kọ́lọ́hún bá wa gbé.
Gbogbo ogun Ọlọ́run bá wa ṣe.
Ìrìndà gbogbo ogun kọ́lọ́hún.
Gbogbo ogun Ọlọ́run bá wa ṣe.
Gbogbo ogun kọ́lọ́hún bá wa gbé.
Gbogbo ogun Ọlọ́run bá wa ṣe.
Ogun kógun tí yóò ní dáadáa ọgbà o.
Gbogbo ogun Ọlọ́run bá wa ṣe.
Tó ní náwó fún mi. Ogun tí yóò ní dáadáa ọgbà o.
Gbogbo ogun Ọlọ́run bá wa ṣe.
Gbogbo ogun kọ́lọ́hún bá wa ṣe.
Gbogbo ogun Ọlọ́run bá wa ṣe.
Ogun kógun tí yóò ní dáadáa ọgbà o.
Gbogbo ogun Ọlọ́run bá wa ṣe.
Gbogbo ogun kọ́lọ́hún bá wa ṣe.
Gbogbo ogun Ọlọ́run bá wa ṣe. Ṣébi tó yẹ kó wà rè mọ́ mi yá ṣéun tó kàn rè o, ọ̀nà tó yẹ kó rìn rè, ọ̀bẹ kọ́ lórí rè.
Ibi tó bá o, ibi tó bá o, lọ́dọ̀ wọn àlùfáà wa o, àwọn ìdádúrà o, ṣé ìtàkùn fi, ee bàbá mi sàkó fi, ó gbọ́ ibi tó yẹ káwọn o, ibẹ̀ láàyè gbogbo mi rìn náà o, bá mi sàkó fi, ìlàyé mọ́ ìṣàlá àmàrí pẹ́ ìsábìrì náà gbogbo yà bàbá.
Orílà.
Ya bàbá, ya bàbá ṣe ń bá bọ̀ wá. Ya bàbá, ya bàbá ṣe ń bá bọ̀ wá. Ee, ala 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 ala.
Ala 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 ala.
Ala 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 ala.
Ala ala ala.
Ee, ala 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 ala.
Ala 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 ala.
Ya bàbá ya bàbá ṣe ń bá bọ̀ wá. Alájú nígbà gbogbo.